Ẹ kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́ ti náǹfààní àti máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Ojú tẹ́ fi ń wò wá òkú ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wá òkú ní di láṣẹ Elédùmarè. Ẹ ò mà ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo mọ̀ wípé gbogbo wa la mọ̀ Fúnkẹ́ Akíndélé. A mọ̀ wípé ọmọ alára ni. A mọ̀ wípé ọmọ tó ń gbìyànjú, tó ń ṣiṣẹ́ takuntakun ní film industry Yorùbá ni. Kò tó á ń dúró ní Yorùbá nìkan, ó ti wà ní international worldwide. Fúnkẹ́ Akíndélé jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ó nígbàgbọ́ nínú iṣẹ́ tó ń ṣe. Ó jẹ́ nígbàgbọ́ wípé kò dígbà tóun bá ṣẹ̀ṣẹ̀ ń gbẹ́ra òun lẹ̀ káwọn ọkùnrin máa bóun sùn kó tó di wípé òun jẹ́yàn àbóun là òun lu lórílẹ̀‐èdè àlàyé. Fúnkẹ́ Akíndélé yàtọ̀ sí àwọn òṣèré orí ìtàgé kan tó jẹ́ wípé gbogbo ìgbésí ilé ayé tiwọn, ọkùnrin ni wọ́n gbójúlé, ọkùnrin ni wọ́n rí wípé ó lè tán ìṣẹ́ àti òṣì ayé àwọn. Ó ní yiniyini kẹ́ni tó lè ṣèmí, òun lọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé, akí ẹ okú iṣẹ́ takuntakun nínú fíìmù A Tribe Called Judah. A Tribe Called Judah, fíìmù yìí jẹ́ fíìmù tí ó ti ń rinlẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé fún bí ọjọ́ bíi mélòó sẹ́yìn. Fíìmù yìí ti pa almost ₦1 billion ní fíìmù yìí ti pa fún Fúnkẹ́ Akíndélé. Ǹjẹ́ tí ó bá ṣe nǹkan tó dáa, ká kí ká yìn, ká jẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe, kó tún lè ṣe nǹkan míì tó tún dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ara ti wo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí Fúnkẹ́ Akíndélé ti ṣe sẹ́yìn. Fúnkẹ́ Akíndélé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí a lè fọwọ́ sọ̀yà wípé iṣẹ́ lélẹ́yìí, tá a lè fọwọ́ sọ̀yà wípé eléyìí kúrò nínú iṣẹ́ tí a lè máa fi ọwọ́ ṣàsẹ́yìn láàrin film industry. Mo mọ̀ wípé gbogbo wa la máa ti wo iṣẹ́ Fúnkẹ́ Akíndélé dáadáa sẹ́yìn. Lára àwọn iṣẹ́ Fúnkẹ́ Akíndélé tá a lè sọ, òun ni Battle on Buga Street. Gbogbo wa la ti wo Chief Daddy, bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo wa la wo Your Excellency, Ayétòrò Town kò gbẹ́yìn, Double Trouble, ìṣọwọ́ Fúnkẹ́ Akíndélé ni. Ọmọ Ghetto, gbogbo wa la wò ó ta kan sára. Bẹ́ẹ̀ sì ni Shimozobe, gbogbo wa náà la wò ó tá a rí wípé iṣẹ́ kì í síbẹ̀. Àìtí lè káṣẹ́ Fúnkẹ́ Akíndélé tán torí pé ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Nínú iṣẹ́ Fúnkẹ́ Akíndélé tó ń bìgboro tìtìtìtì lọ́wọ́, òun ni A Tribe Called Judah. A Tribe Called Judah, fíìmù yìí ó ti tà, ó ti káàkiri gbogbo àgbáńlá ayé, tó yẹ ti pa almost ₦1 billion lórí fíìmù yìí. Wọ́n ní ǹjẹ́ tí a bá ṣe kó dàbí, ǹjẹ́ àwà níta? Fúnkẹ́ Akíndélé ó ti gbìyànjú nínú film industry, ó yẹ ti di dandan, ẹni bá ṣiṣẹ́ òun náà ló máa jèrè iṣẹ́. Fúnkẹ́ Akíndélé, a lè ka iye iṣẹ́ tí Fúnkẹ́ Akíndélé ti ṣe tán, bẹ́ẹ̀ sì ni a lè sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí Fúnkẹ́ Akíndélé ti gbé lọ́wọ́ sókè nínú film Yorùbá industry. Ǹjẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́yìn darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, ẹ bá wa like fídíò wa, kẹ́ ẹ sì bá wa share. Eléyìí yóò fún yín láǹfààní láti lè rí àwọn fídíò wa tá a bá fi sórí fọ́nrán yìí. Fúnkẹ́ Akíndélé, wọ́n ní yiniyini kẹ́ni kó tún lè ṣèmí. Kẹ́ wá wo iṣẹ́ Fúnkẹ́ Akíndélé, kẹ́ gbé yẹ̀wò sáwọn fíìmù míì tí a ti wò ní film industry. Kò tọ́ síbẹ̀ o, ìwọ tó bá tí wo A Tribe Called Judah, ó dá mi lójú pé o ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. Máa bẹ̀ yín, máa rọ̀ yín, ẹ tún jáde lọ́pọ̀ yanturu, ẹ lọ wo A Tribe Called Judah, A Tribe Called Judah, A Tribe Called Judah, fíìmù tí a lè sọ wípé ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lóye, ó sì kọ́ wa bí a ṣe ń lò ilé ayé. Ní agbára Ọlọ́run, ojú tí gbogbo yín fi ń wò mí, ojú wa ò ní fọ́ o, bẹ́ẹ̀ sì ni etí wa ò ní di. Ẹ jẹ́ ká ràn Fúnkẹ́ Akíndélé lọ́wọ́ láti tún jáde lọ́pọ̀ yanturu láti lọ wo A Tribe Called Judah. Ẹ máa wo ayédèrú A Tribe Called Judah o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti ń ṣe piracy A Tribe Called Judah. Mo jẹ́ gbàládùra wípé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, Ọlọ́run á tó mú yín láìpẹ́. Fúnkẹ́ Akíndélé, òkú iṣẹ́, òkú ìfọmọnìyàn ṣe. Ní agbára Ọlọ́run, Ọlọ́run ó sì máa kún ẹ lápá, wàá túbọ̀ máa ṣe jù báyìí lọ. Ẹ lọ wo A Tribe Called Judah kí gbogbo yín lè ròyìn fún mi nígbà tẹ́ bá wò ó tán. Kí ni èròǹgbà ti yín lórí fíìmù A Tribe Called Judah? Máa bẹ̀ yín, máa rọ̀ yín, ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sínú comment section wa. Ẹ jẹ́ ká mọ ohun tẹ́ ẹ rò Nínú fíìmù A Tribe Called Judah. Ṣé bí ó ń ṣe end A Tribe Called Judah, ṣó dàbí àbí kò dáa? Tí a tún fi rẹ pàdé, máa tún bẹ̀ yín, máa rọ̀ yín, ẹ subscribe sí Sultan TV láti lè ní àǹfààní láti lè ráwọn fídíò wa tá a bá fi sórí fọ́nrán yìí. Ẹ káàbọ̀ sí kọ́ni Sultan TV.